Káàbọ̀ padà láti agbo àríyá, agbo amúlùúdùn, níbi tí èmi àti Bímbọ́ Ògúngbè tí a ti lọ fi ẹsẹ̀ rajó ní apá abẹ́ǹbí. Ẹsẹ̀ mọ̀ pé apá abala ńlá ti máa ń ṣe nǹkan méjì nínú abala kan tí a ti máa ń fi ẹsẹ̀ rajó. Bí mo ṣe máa ń sọ pé inú wọn mọ̀ dùn ní inú òní dùn wá pé síta lè máa là kọjá, ẹja máa fààyè ọpẹ́ lẹ̀, ká máa fààyè ijó lẹ̀, ká máa dárayá láti ara ijó jíjó. Bákan náà ni pé ẹ mọ̀, tá a bá ti jó, tá a jó sọ̀tún sósì, a tó ti ṣeré ìdárayá. Bí a sì mọ̀ pé eré ìdárayá ó ṣe pàtàkì, ó ṣe kókó fún àlàáfíà àgọ́ ara wa. Láṣẹ Èdùmàrè, àìsàn kò ní fi àgọ́ wa, kò ní fi ṣe ibùgbé láṣẹ Èdùmàrè. Ní báyìí, abala tí a kán lù tí a ti wà ń bẹ̀ báyìí tí mo ṣàlàyé ṣáájú fún yín pé àlejò tí máa darapọ̀ fún wa náà ni a wà iyún labala bó ṣe ń lọ. Kí làlejò wa fẹ́ bá wa pẹ̀kẹ́lù lénìí, àti pé ta gan làlejò wa lórí ètò lénìí? Àlejò wa lórí ètò yìí, fún gbogbo àwọn olólùfẹ́ wa tí àtijọ́ ń ṣe tipẹ́, wọ́n ti mọ̀ pé òdú ni, kò ń ṣe àìmọ̀ fún olóko. Pàápàá jùlọ, wọ́n jẹ́ ẹni tí ó gbajúgbajà, tó dáńtọ́, tó jẹ́ láàmẹ́tò láwùjọ tí a wà yìí. Kọ́lọ́n jẹ́ kí a rí wọn pẹ́. Orúkọ wọn ni Ẹ̀bùnolúwa Felix Akínfẹ́, tí wọ́n jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Ondo. Ní tí wọ́n sì wọ́n bá pẹ̀kẹ́lù lẹ́ni tí ẹ̀yin ará lé tẹ́mọ̀ láǹfààní láti kọ́ ẹ̀kọ́ kan àbí kejì ńbẹ̀, ó náà ni gbogbo àwọn kòtòkòtòkòtò tó wà ní ojú òpópó wa, pàápàá jùlọ bí iná mọ̀nàmọ́ná tó jẹ́ ẹni tí èmi àti yín ta láǹfààní sí, pàápàá jùlọ àwa tá a bá jẹ́ oníṣẹ́ ọwọ́ tá à ń lo iná mọ̀nàmọ́ná, àti àwọn igbó tó ti kún dí ojú ọ̀nà òpópó wa. A fẹ́ mọ bí ó ṣe yẹ ká ṣe gan, tí ká dá ọgbẹ́ ìdájọba ni, àbí àwa ara wa lè ṣe, àbí ojúṣe tiwa kọ́, ìjọba nìkan ni? Ìyẹn ni wọ́n mọ̀ bá pẹ̀kẹ́lù, àti pé àwọn kinní yìí, bí iná mọ̀nàmọ́ná ṣe di ibi tí ó ń kú lẹ́ni tí ó ń fọlá dìde, kí ló yẹ ká ṣe, ta ni ká bẹ̀, ta ni ká pè, kí làwa gan lè ṣe gẹ́gẹ́ bí aráàlú? Èyí ni wọ́n mọ̀ làwa lọ́yẹ̀ lórí ẹ̀ lẹ́ni. Ìdí nu tí a ṣe lọ gbé wọn wá, torí pé gbogbo tá a sọ yìí, gbogbo àná làjọ mọ̀ pé tó bá ṣe lójú òpópó ni gbogbo wa láàárín bẹ́ẹ̀, tó bá sojú tíná mọ̀nàmọ́ná ni gbogbo wa náà la lẹ́tọ̀ọ́ sí. Bákan náà, gbogbo igbó tó ti dí káàkiri ojúgbó, pàápàá jùlọ àwọn abala, àwọn ọ̀nà alábala méjì tí kò ní ibi tó yẹ kí omi gbà lọ, kí ló yẹ ká ṣe? Gbogbo ẹ̀ pátápátá ni wọ́n máa bá wa pẹ̀kẹ́lù. Àlejò wa, a kí yín káàárọ̀, ẹ káàbọ̀ sórí ètò Káàárọ̀ Oòjíire.
Ẹ ká ṣe atọ́kùn wa, ẹ káàárọ̀ sọ.
Ẹ káàárọ̀, ẹ káàbọ̀.
Ògúngbè, tí ó bá tójọ́ 2 jọ́ 3, ẹ kú àti láti ó tọ́jọ́ díẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ káàbọ̀ padà sórí ètò.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Inú wa dùn pé a pè yín, ẹ jẹ́ ajídára máa jẹ́ láṣẹ Elédùmarè. Káwá ti ibi pẹlẹbẹ mú ọ̀lẹ̀ jẹ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Yorùbá. Ojú òpópó wa, ká bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, torí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn láti ìletò kan sí ìletò kejì, láti ìpínlẹ̀ kan, ìlú kan sí kejì ni à ń gba ojú òpópó. Tá a bá ní ká wò ó lórílẹ̀‐èdè yìí, ó fẹ́ẹ̀ níyì tá a bá ní ká máa ka àwọn ọ̀nà tá a lè sọ pé ó dángájá. Kí lẹ̀ òpó ń fa bí ọ̀nà wa ò ṣe gúnrégé tó lórílẹ̀‐èdè?
Ẹ ṣe atọ́kùn wa, ọ̀nà wa ó dáa tó, ká má sọ èyí tí ò dáa bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni, ṣùgbọ́n àìbìkítà sí ọ̀nà náà, àìtún ọ̀nà náà ṣe, ó pẹ̀lú àwọn nǹkan tó fa àléwú àlébá tó dé bá ọ̀nà wa. And tọ́nà bá tún wá bàjẹ́ bó ṣe ó yẹ kí wọ́n máa, ó yẹ ká máa túnṣe ní òrèkóòrè.
Ká máa mójútó gbogbo gbà.
ká máa Mójútó. Lọ́nà àti mójútó ni màá lo àpẹẹrẹ kan. Ẹ jọ̀ọ́, ṣé ẹ gbà mí lákòókò? Ẹ ṣe. Ní ìlú tá a wà yìí, ó ní àwọn ọ̀nà kan tí ò dáa. Èèyàn kan dẹ̀ dìde láàrin ìlú, ó lọ́wọ́n ọ̀nà yóò dáa, ó dẹ̀ kó concrete, ó kó òkúta, ó dẹ̀ ṣe àtúnṣe ibẹ̀.
ó fẹ́ ṣàtúnṣe rẹ̀.
Lénìí tá a bá ń kọjá ń bẹ̀ ń sìn, a lè mọ̀ bóyá ọ̀nà yìí ti bàjẹ́ rí àbí kò bàjẹ́. So àwọn nǹkan díẹ̀ díẹ̀.
Àlejò wa, tí a bá ní kí àwọn ojú ọ̀nà tí kò jágere yìí, kí la lè sọ pé ó ń ṣe nígbà tí a ti tẹ́ ti sọ pé àìbìkítà wa ló ń ṣe okùnfà rẹ̀, ṣùgbọ́n tá a bá ní ká wò ó, ìwà àìbìkítà yìí, ṣé tàwọn aráàlú ni àbí tàwọn ìjọba tí wọ́n bá wa la ọ̀nà yìí gan ní pàápàá?
Gbogbo wa la ní ipa láti kó. Ìjọba ní àyè tiẹ̀, àwọn àwa ará ìlú náà a ní àyè tiwa. Ṣé wọn pé tá bá ọ̀nà tá à ń sọ yìí tí ò dáa yìí, tàwọn tó àwọn ló ń lò jù?
Àwọn aráàlú.
Àwọn ará ìlú ló ń lò jù. So ibi tó bá dẹ̀ jẹ́ pé àwọn ará ìlú ló ń lò, ó yẹ ká máa ṣe àjọṣe láàrin ìjọba. Àyè ìjọba ni pé kí wọ́n gbé owó, kí wọ́n gbówó lẹ̀, kí wọ́n ṣe ọ̀nà. Àwa ará ìlú ni pé ká tí ọ̀nà yẹn bá ti ń bàjẹ́, ká tètè máa relate sí ìjọba bọ́nà yìí ti bàjẹ́. And ọ̀nà tá a lè fi relate sí ìjọba ni àwọn tó ń ṣàṣojú wa. Tá a bá ní adarí tó dára, tó gbọ́ ọ̀rọ̀ wa, tó gbé lọ sókè, ìjọba lè ṣe express tó jẹ́ titi wọn. Ṣùgbọ́n ní ti ìlú, Ìjọba, àwọn aráàlú náà, ṣe bí aláwọn ìlú tó ní owó, àwọn èèyàn tó lówó tó yẹ káwọn fúnra wọn náà lè ṣe.
Ẹ ṣeun. Ẹ̀ka kan tí ìjọba ń pè ní Federal Road Maintenance Agency, FERMA, ojúṣe wọn ò ní láti tún ìpín ojú ọ̀nà tó ní ṣe pẹ̀lú ìjọba àpapọ̀ ṣùgbọ́n tó wà nínú àwọn ìpínlẹ̀.
Àwọn FERMA.
Tẹ́ bá ṣe òdiwọ̀n ẹ̀ka yìí, kí lẹ lè sọ nípa òdiwọ̀n iṣẹ́ wọn àti bí wọ́n ṣe ń ṣiṣẹ́ sí?
Bẹ́ẹ̀ni, ẹ ṣe. Àwọn ẹ̀ka wọ̀nyí, wọ́n ń ṣiṣẹ́ ní àwọn ìlú tó report tó fi lọ ṣe àwọn pé FERMA, Àbújá ni wọ́n wà. Wọ́n kàn ní sí àwọn state ni. Àwọn tó ń community ló yẹ kó report.
Pé àwọn agbègbè kọ̀ọ̀kan ni ó sọ tán fẹ́.
àwọn agbègbè kan Bọ̀ ní ẹ̀mọ̀ pé community fúnra ẹ̀kẹ́ lè má lè sọ, ṣùgbọ́n ọkẹ́ ajá wo àwọn ìlú kan nílẹ̀ Haúsá, nílùú Haúsá, àwọn ọ̀nà wọn, tọ́nà wọn ò bá dáa, à á gbọ́ ní member wọn nílé aṣòfin á dìde, á ní ọ̀nà ìlú báyìí báyìí o kò dáa O.
Kò dáa tó.
Ẹ̀wọ̀n káwọn Haúsá kẹ̀ nǹkan wọ́n nífẹ̀ẹ́ àwọn, wọ́n gbà kí wọ́n ṣe ọ̀nà, kí wọ́n ṣe omi, kí wọ́n ṣe àwọn nǹkan mèremère tó ń jẹ àwọn èèyàn wọn ń yà bọ̀. Ṣùgbọ́n táwọn títí wa ò bá kà á sí, ó dẹ̀ jẹ́ bí àròkò sí àwọn tó ń ṣáájú wa. Wọ́n máa jọ wọ́n máa ro títí wọn fẹ́ máa wà lábújá, owó tí wọ́n á bẹ̀, ṣùgbọ́n kí àwọn èèyàn ìlú kan ké gbàjarè.
Bí àwọn ọ̀nà yóò dáa.
Ẹ ṣeun. Ṣé ẹ lérò wípé owó eléyìí tí ìjọba àpapọ̀ ń fún àwọn aṣojú lọ́dọọdún, ṣé ẹ lérò pé ó jẹ́ ẹ̀tọ́ fún àwọn aṣojú láti lò lára owó yìí fún àtúnṣe àwọn ọ̀nà tó wà ní agbègbè kó wa wọn? Ṣé ẹ lérò bẹ́ẹ̀?
Ọ̀kan nù ẹ̀tọ́ wọn nìyẹn, mo lérò bẹ́ẹ̀ sà, nítorí pé wọ́n ní federal constituency allowance ni wọ́n ń fún wọn.
project
Àwọn tó bá dẹ̀ ní constituency, ó ṣe mọ́ agbègbè rẹ̀.
Ṣe wá rò pé, ṣe rò pé àwọn aṣojú wọ̀nyí, ṣe rò pé wọ́n ń ṣe àmúlò owó wọ̀nyí bó ti tọ́ fún àwọn agbègbè tí wọ́n ṣojú?
Bí tó yẹ kí wọ́n lò sí.
Ọ̀pọ̀ nínú wọn ni ò ṣe ní agbègbè tá a wà. Ọ̀pọ̀ nínú wọn ni ò ṣe. Kí ló dẹ̀ fà á tí wọn ò ṣe? Àwọn kan ti rí ọ pé àwọn tó ń ṣáájú wa, wọ́n ti, àwọn kan wà tó wọ́n máa ń pè, àwọn olóyìnbó máa ń pè nìkan ní transactional leadership. Wọ́n ti rí i pé àyè táwọn lè fi ṣe okun òwò leléyìí, owó náà ìtàn bá kó síbì kan, ó ń bí ni, bílíọ̀n máa ń bí sí ni.
Àlejò wa, tó wá jẹ́ kí n pè yín ṣàkíyèsí lórí nǹkan kan tí nígbà tí ó jẹ́ pé ojú òpópó, ojú ọ̀nà ní amẹ́nubà lówùúrọ̀ yìí, ẹ rí gbọ́ láwọn agbègbè kọ̀ọ̀kan tí àwọn ènìyàn kan ó dìde pé àwọn fẹ́ ṣe ọ̀nà, ṣùgbọ́n tí àwọn ìjọba ìpínlẹ̀ àbí ìjọba àpapọ̀ tí wọ́n ní rárá, ẹnìkan ò lè dá sí ọ̀nà. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Torí pé lọ́pọ̀lọpọ̀ ìgbà ní àwọn agbègbè kan tí wọ́n ti fi tó mi létí pé ṣe ni àwọn aláàánú mẹ̀kúnnù kan ti dìde láti fẹ́ tún ojú ọ̀nà kan ṣe, ṣùgbọ́n tí wọ́n ní kì í sì wọ́ lọ́nà o, kì í sọ̀nà bàbá ẹ̀, kì í sọ̀nà agboolé yín, ọ̀nà ìjọba ní, ìjọba ni ó ṣe, tí wọ́n sì gba kí ẹnìkan dá ọ̀nà ṣe. Ojú wo lẹ fi wọ̀rọ̀ yìí?
Ẹ ṣe, atọ́kùn wa. Ṣé wọn pé ní orílẹ̀-èdè wa, ìjọba fẹ́ máa ba lórí ohun gbogbo.
Gẹ́gẹ́ bí orúkọ wọn, ìjọba.
Orúkọ wọn, Ẹni tó bá fẹ́ ṣe ìjọba, ẹni tó bá fẹ́ ṣe yẹn, ṣé wọn pé kò sí bí ọ̀kan ṣe máa ṣe ọ̀nà láti ká lo àpẹẹrẹ láti iléeṣẹ́ wa ń bì títí dé ìta. Tọ́nà yẹn bá dáa tó ṣe tán, kò à nídìí bitumen. A ní bitumen lórí nípínlẹ̀ wa o, ṣùgbọ́n àmúlò rẹ̀. Ṣùgbọ́n dẹ̀ ti wá ṣe pé concrete, àwọn ọ̀nà concrete òun ló dáa jù. Tí irú èèyàn yẹn bá ṣe, ṣé mo pé orúkọ ẹni náà máa tàn ju ti ìjọba yẹn lọ?
Orúkọ ẹ̀ wọ́n máa dá káàkiri.
Tó máa dá káàkiri. Tó bá dẹ̀ tọ́jú ìjọba lọ, àwa èèyàn ni yóò sọ pé ẹni báyìí là ń wá nípò. Tó bá dẹ̀ ti lè, táwọn èèyàn bá lè gbẹ̀kúnnù bá lè gbàrú èèyàn lá ní ipò, kó wá jẹ́ bí òṣìṣẹ́ ìjọba kan, ọ̀gá iléeṣẹ́ ìjọba kan ń gbé ní àdúgbò yẹn, ẹjọ́ ṣé yóò gbà bí ó ní pé kán má ṣe? Kò ní fẹ́ kán ṣe kọ̀ọ̀sán, wọ́n máa fẹ́ kí gbogbo ògo kó lọ sọ́dọ̀ wọn.
kó lọ sọ́dọ̀
Àìní ò dẹ̀ dáa.
Ẹ wá jẹ́ ká tó ń tẹ̀síwájú nínú ìrìn àjò ọ̀rọ̀ wa láti làwọn èèyàn wa lọ́yẹ̀, pàápàá jùlọ àwa tí a jẹ́ mẹ̀kúnnù, lórí iná mọ̀nàmọ́ná. Ìjọba àpapọ̀ wọ́n ti kéde pé ìpínlẹ̀ kọ̀ọ̀kan kó lọ máa ṣe ìgbéjáde iná tí àwọn èèyàn ìpínlẹ̀ rẹ̀ máa lò. Ṣùgbọ́n tí a bá ní ká wò ó lótìtọ́ ni pé ìdàgbàsókè ti dé bá iná mọ̀nàmọ́ná tí a bá ní ká sọ tòótọ́, ṣùgbọ́n kò dàbí ti tí àwọn èèyàn wa fẹ́.
Púpọ̀ àwọn èèyàn wa, wọ́n ní kò dáa kí iná máa ṣẹ́jú torí àwọn orílẹ̀-èdè tá a fún níná láti orílẹ̀-èdè wa, wọ́n ń ṣayẹyẹ 20 ọdún tí iná wọn ò ṣẹ́jú, ṣùgbọ́n àtà fún wọn ná, iná tí wá ń ṣẹ́jú, iná wa tí wá ń dàgbàsókè sí, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ó sì láàyè, ó ní àkùdé. Nígbà tí a wá ní ká wo ọ̀rọ̀ iná yìí, tí a bá ní ká wo náà mọ̀nàmọ́ná níwòye tí yín, ká gbé sórí òṣùwọ̀n, ǹjẹ́ bó ṣe yẹ kó wà ló wà tá a bá gbé sórí ìdá 100?
Ṣe ó dáa mọ́, iná wa dáa mọ́, bẹ́ẹ̀ ni, but tá a bá ní ká gbé percentage
Èdè tiwantiwa nìyẹn.
Ẹ má jà fi ẹnu àléébù ká fi tàbá nǹkan, because àwọn tó ń ṣe tẹ́lẹ̀ kò dáa tẹ́lẹ̀ yìí, ó tún wá ń dáa sí i. So a tún máa tún gbà wọ́n lámọ̀, ká tún encourage wọn pé kí wọ́n lè ṣe dáadáa sí i.
Tí a bá wo ìṣọwọ́pín iná láàárín ìlú, ǹjẹ́ kì í ṣe wípé iná tó wà, iye ẹ̀ náà ló sì wà, ṣùgbọ́n wọ́n wá ìpín rẹ̀ ló jẹ́ kí a máa lérò yìí pé iná wà báyìí? Fún àpẹẹrẹ, a ti pín iná fún àwọn kan pé àwọn eléyìí o, wọ́n máa lo iná fún iye wákàtí báyìí.
Àwọn hẹ́nu.
Àwọn tó wà lókè ìpín yẹn nìyẹn. Àwọn ìpín tó tẹ̀lé, wọ́n á lò fún wákàtí báyìí. Àwọn báyìí, wọ́n á lò fún wákàtí báyìí. Tá a bá wò bó ṣe ń lọ ọlẹ̀ yẹn, àwọn tí ìpín tí wọ́n kẹ́yìn, àwọn gan-an ni aráàlú tí wọ́n pọ̀ jùlọ, àwọn gan-an ni ìpín iná wọn kéré jù, ìpín wákàtí tí wọ́n fi ń lo iná ló kéré jùlọ. Ṣé kìí ṣe pé torí pé bí wọ́n ṣe pín ní ìsìn la ṣe ń sọ, la ṣe ń fojú wò ó pé iná ti wà?
Ẹ ṣe, ẹ ṣe atọ́kùn wa. Iná wà. Bẹ́ẹ̀ ni, iná wà lórílẹ̀‐èdè Nàìjíríà ẹ́ sà. Kíní yẹn wà, ó pọ̀, ṣùgbọ́n tọ́n bá gé díẹ̀ kúrò, àwọn èèyàn nímọ̀ pé Nàìjíríà wà àbí kò sí Nàìjíríà. Tọ́n bá taná lẹ̀ látàárọ̀ dalẹ́, àwọn kan sì máa tún dìde, wọ́n á ní pé, "Ha, iná tí wọ́n tàn yìí o, iná yẹn kọ̀ ò, bó ti sú mi, mi rí nǹkan tí mo fẹ́ fi ṣe." Ẹ má yà purọ́ fúnra wa, bí ọdún, bí ọ̀sẹ̀, oṣù díẹ̀ sẹ́yìn ní ìlú tá wà yìí, iná bí ogun ni o. Àwọn ọ̀dọ́ kó gbàjarè síta, wọ́n sá sórí títì pé kò sí iná. Àwọn ọba ìlú, gbogbo wọn, wọ́n wá lájọṣepọ̀, wọ́n rán iṣẹ́ sí àwọn tó wà lókè. Ìgbà tán bá máa wá ṣe iná sìn báyìí, a tún wá lọ, a ti ń lo iná mọ́jú mọ́jú, a lo iná mi. Ayé Ọbásanjọ́ la ti rí irú iná wọ̀nyẹn kẹ́yìn, ṣùgbọ́n nígbà tí ààrẹ Tinubu débẹ̀, ó ní pé kí àwọn ọ̀gá iléeṣẹ́ iná wọ̀nyẹn wọ́n pín iná switch níná wa.
Ṣe lérò wípé ọmọ Nàìjíríà nínú ìhùwàsí wọn, ṣe lérò wípé wọ́n lè san owó iná ìyẹn nínú ìhùwàsí? Ǹjẹ́ wọ́n fẹ́ láti san owó iná tí wọ́n ń lò tí a bá wo bí a ṣe ń hùwà ní orílẹ̀-èdè? Ìkejì ni pé ṣé ẹ rò wípé ṣé a ní owó láti san tí iná gan bá wà ní àgbékalẹ̀ iye owó tí wọ́n ń béèrè fún iná lílò ní Nàìjíríà báyìí?
Oye owó tí wọ́n ń béèrè ó pọ̀. Wọ́n ti mú orílẹ̀-èdè Nàìjíríà sí òkè òkun. Bẹ́ẹ̀ ni, wọ́n fẹ́ máa ṣe wá bí wọ́n ṣe ń ṣe lókè òkun, ká máa ṣe lórílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà, wọ́n ní owó yẹn láti san.
Lóòótọ́.
Ọlọ́run, nǹkan tá ẹ bá lò lẹ́ sanwó ẹ̀. Ṣùgbọ́n àwọn NEPA yẹn, wọ́n kẹ́ àìlò prepaid. Ẹ já wọ àwọn ilé tó ń lo prepaid wọ̀nyí sí báyìí. Prepaid ṣe card, oye tó bá rà sórí ẹ̀ ni wàá lò. Àwọn kan wà tó kí wọ́n máa ń rà ju oye tí wọ́n fẹ́ lò. A ní owó náà nìyẹn. Àwọn kan wà tó pé iná wọn gan kọ́kọ́ máa kẹ́, kọ́ máa tán ni, kọ́ máa pa. Ṣùgbọ́n ìṣòro ibẹ̀ ni pé ọ̀kẹ́ Nàìjíríà ti jẹ́ orílẹ̀-èdè tó pé ọ̀pọ̀lọpọ̀ ìṣòro wa la máa fi ń ṣe opportunity àti fi là.
Eléyìí tẹ́ sọ yìí gan-an, tẹ́ pè ní ká máa lo ìṣòro láti fi ṣe opportunity, nǹkan kan ṣẹlẹ̀ láàárín ìjọba ìpínlẹ̀ Ondo àti àjọ tó ń pínná ní ìpínlẹ̀ Ondo, BEDC. Ìjọba ìpínlẹ̀ Ondo, ọlọ́lá gómìnà Ayédàtiwa, ó kó mítà wá. Nígbà tó kó mítà náà dé, ó yẹ kí àwọn tí wọ́n gba mítà ọ̀hún kí wọ́n bẹ̀rẹ̀ sí í lò ó fún iná eléyìí tí BEDC ń pèsè. Ṣùgbọ́n àjọ BEDC sọ pé Ńṣe ni àwọn kọ́kọ́ gbọ́dọ̀ ṣe àgbékalẹ̀ àmúlò bí mítà yẹn yóò ṣe bá iná tiwọn ṣiṣẹ́. Nítorí ìdí èyí, àìgbọ́ra ẹni yé ó ṣẹlẹ̀ láàárín wọn. Ìjọba bá kó mítà, ó di gúúsù ìpínlẹ̀ Ondo ní South South.
Ní South.
Wọ́n wá ń lo iná Ọmọtọ́ṣọ̀ fún wọn sìn. Ǹjẹ́ ẹ rò pé tírú àwọn nǹkan bí eléyìí bá ń ṣẹlẹ̀, kí lẹ rò pé ó lè bí? Ṣé yóò bí ìtẹ̀síwájú rere láàárín ìjọba àti ẹ̀ka?
Ṣe irú nǹkan wọ̀nyí tó bá tún tẹ̀síwájú, ìtẹ̀síwájú dáadáa kò ní wáyé, àjọṣe wọn kò ní wáyé. Nítorí pé
Irú ìgbésẹ̀ wo la nílò láti tọ̀ kí irú nǹkan ká lè gbé pin wọ́ irú, torí àwọn aráàlú nìyà ẹ jẹ? Irú mítà yẹn, ó dà tí wa mítà ni. Irú mítà yẹn tí à ń sọ ìbáyìí sìn, kò ń ṣe tí wọ́n lè lò níbi tí BEDC ti ń pín iná. Wọ́n ní láti kó lọ sí South South. Irú kí la lè ṣe láti pín wọ́ irú ìjàdù àgbà láàárín àwọn ẹ̀ka láàárín àwọn méjì?
Ọ̀nà méjì ni. Ní àkọ́kọ́, ìjọba àpapọ̀ ti fún àwọn ìpínlẹ̀ láti gbé iná títí wọn dìde. Tí ìpínlẹ̀ Ondo, tí gómìnà wa tó bá rọ iye owó tó bá yẹ kí wọ́n kó sí iná yẹn, ìpèsè iná, tó bá ṣiṣẹ́ dáadáa, iná yẹn máa ká gbogbo ìpínlẹ̀ wa.
ìpèsè iná,
Tó bá dẹ̀ máa ká gbogbo ìpínlẹ̀ wa, mítà ó dà tí wá mítà yẹn á wá lè ṣe iṣẹ́ rẹ̀ bó ṣe yẹ kó ṣe. Lọ́nà àkọ́kọ́ nìyẹn. Ní ọ̀nà èkejì, òun ni àjọsọ̀rọ̀, ìbáraẹnisọ̀rọ̀, participation. Kí ìjọba gómìnà wa kó pe àwọn àjọ BEDC yẹn, mítà báyìí la fẹ́ kó síta o, bá ṣe fẹ́ ṣe leléyìí o, báwo ni ọ̀rọ̀ àwa méjèèjì ṣe lè wọra tó jẹ́ pé àwọn mẹ̀kúnnù yóò jẹ àǹfààní rẹ̀.
Máa yẹra wọn.
Ẹ jọ̀ọ́, ní ìlú Enugu, bóyá ní Enugu ni àbí Anambra, ilé-iṣẹ́ kan wà ńbẹ̀ tí wọ́n ń ṣe mítà.
Tí wọ́n ṣàgbéjáde mítà tá à ń lò.
Wọ́n produce over 5,000 meter every day. Àwọn irú iléeṣẹ́ yẹn ṣe wà yẹn di ọ̀la yìí, ìjọba àpapọ̀ ò lọ́bẹ̀ o. Wọ́n lọ́kọ́ mítà o. Contract náà dẹ̀ ní gbogbo ẹ̀.
Kọ́lọ́run ó ṣàánú wa lórílẹ̀‐èdè. Ní ọjọ́ díẹ̀ sẹ́yìn ni mo láǹfààní láti lọ bá alága tí ó ń rí sí ètò iná mọ̀nàmọ́ná nípínlẹ̀ Ondo. Àjọ ní àsọyépọ̀ láti mọ̀ kí a mọ ipa tí wọ́n ń kó láti rí pé iná ó dàgbàsókè sí ní ìpínlẹ̀ Ondo. Nínú àlàyé wọn, wọ́n ṣàlàyé gbogbo àwọn ìgbésẹ̀ tí wọ́n ti ń gbé, ṣùgbọ́n ó súnmọ́ kí wọ́n láǹfààní àbí kí ẹni tó súnmọ́ wọn kó láǹfààní láti máa wo ètò ní dédé àsìkò yìí. Tí ẹ bá láǹfààní láti pàdé ẹni tó jẹ́ alága tó ń rí sí ọ̀rọ̀ iná nípínlẹ̀ Ondo, kí ni tẹ́ ẹ bá sọ?
Ṣe ní àkọ́kọ́, Ọlọ́run jẹ́ kó gbọ́.
Bẹ́ẹ̀ o, àdúrà bá.
Àgbà àdúrà.
Ó ní ọ̀kẹ́ sísọ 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 yẹn, à á sọ. Ọ̀gá, ìjọba àpapọ̀ ti fún wa ní agbára. Wọ́n dẹ̀ ṣe fún wa ní agbára yẹn, kìkan ṣe ẹnu lásán, pẹ̀lú document, pẹ̀lú owó. Bẹ́ẹ̀ ni, ó kàn dàbí agreement, bóyá public and private partnership, tíjọba àpapọ̀ bá ń san 70%, ìjọba ìpínlẹ̀ á san 30%. Wọ́n ró àwa lágbára tábà nírú wọn kan wọ̀nyẹn. Irú iléeṣẹ́ bitumen ta níwọ̀nyí, kò sí ẹni tó bá fẹ́ wá wa bitumen yẹn, yóò ṣètò agbára. Agbára yẹn náà, power, yóò ṣètò rẹ̀, òun náà yóò fẹ́ generate títí ẹ̀. Irú nǹkan wọ̀nyẹn tó bá títí wa ló lè pè wá, cause Bisco, àjọ kan tó yọ pé káwọn tó dá Bisco, owó ni wọ́n fi dá Bisco, and èròǹgbà wọn ni pé kí wọ́n máa powó sí ni.
Kọ́ máa pawó wọlé.
Bẹ́ẹ̀ ni, wọ́n máa powó wọlé ni.
Lórí ìpèsè iná, kí iná lè wà lọ́pọ̀ yanturu, ọ̀pọ̀lọpọ̀ àgbékalẹ̀ ni wọ́n ń lò láti pèsè iná.
Bẹ́ẹ̀ ni sir.
Tí onígáàsì wà, tí onídààmú wà.
Bẹ́ẹ̀ni, nínú omi.
Nínú omi. Ìpínlẹ̀ Ondo, wọ́n ní dààmú bíi méjì sí mẹ́ta. Ìkan wà ní Ìgbàrà Òkè. Àgbékalẹ̀ dáàmú yẹn fààyè gbà láti lò ó fún ìpèsè iná. Títí di àkókò yìí, wọn ò tí ì ṣàmúlò rẹ̀. Eléyìí tó jẹ́ ti Ọ̀wẹ́nà náà, ìyẹn náà wọn ò tí ì ṣàmúlò rẹ̀. Èyí tó jẹ́ ti gáàsì ní Ọmọ́tọ̀ṣọ́, ìyẹn náà wà ń bẹ̀ báyìí.
Ẹ jọ̀ọ́, ṣé owó ni ó ń ṣe àkùdé ni àbí àìmáfẹ́ ṣe?
Ṣe àìmáfẹ́ ṣe òun ló ń fa. Ṣe wọn pé àwọn kinní wọ̀nyí, ó kù sí ọwọ́ ìjọba tó ní lọ́kàn láti fẹ́ ṣe.
Ẹ má bínú, ẹ má bínú, àlejò wa. Nígbà tẹ́ ẹ pè ní àìmáfẹ́ ṣe, màá gbà yín gbọ́ ní ọ̀nà kan, torí ní ọdún 1999, No, ní ọdún 1999, nígbà tí ìpínlẹ̀ Èkó lábẹ́ ààrẹ wa ìgbà náà tó gbé ìgbésẹ̀ láti lo ojúkò tí wọ́n ń da ìdọ̀tí sí láti fi lò fún ìpèsè iná fún ìpínlẹ̀ Ondo, ìjọba àpapọ̀ takò.
Ṣé ìgbà Ṣàgàrí?
Wọ́n sọ fún ìjọba ìpínlẹ̀ Èkó ńgbà náà pé iṣẹ́ ìjọba àpapọ̀ ni. Ní ìsìn tí ààyè ti wá gba gómìnà ìgbà yẹn tó ti di ààrẹ nísìn, ó wá ó nà ń bẹ̀ fún gbogbo ìpínlẹ̀ pé ẹ lọ ṣe àmúlò ìpèsè iná ara yín. Ẹ ṣé ní ìsìn tán ti fààyè ẹ̀ gbà wọ́n, tí òfin sì ti fi ààyè ẹ̀ sílẹ̀, irú NERC wọ́n ti gbé kalẹ̀ ní gbogbo ìpínlẹ̀. Kódà ètú tí Èkìtì ń pa lọ́wọ́lọ́wọ́ lórí NERC gan, ó ń dẹ́rù bá BEDC lọ́wọ́lọ́wọ́ báyìí. Nígbà tí wọ́n sọ pé àìfààyè àìmáfẹ́ ṣe ni, ṣé látọwọ́ ìjọba àpapọ̀ la fẹ́ pè báyìí àbí látọwọ́ ìjọba ìpínlẹ̀?
Ẹ ṣe, àtọkùn wa.
Yes sir.
Ṣe wọn pé ó ní adúpẹ́ pé a ti ní gómìnà tuntun ní ìpínlẹ̀ Ondo, tó jẹ́ arákùnrin Lucky Ayédàtiwa. Nínú àwọn èròǹgbà rẹ̀, ó fi sí ọkàn pé òun yóò make sure pé òun dìde, òun gbé ọrọ̀ ajé orílẹ̀ ìpínlẹ̀ Ondo, yóò gbé dìde pẹ̀lú iná yìí náà dẹ̀ ni. Iná tí iná bá wà, ọrọ̀ ajé yóò wà. Ẹ bá jà, ẹ sọ̀rọ̀ kan, ẹ ní Ọmọtọ́ṣọ́. Ó wà.
Ìgbàrà Òkè.
Ọ̀rọ̀ Ọmọtọ́ṣọ́ ń sì báyìí, South ló ní ibẹ̀ yẹn. Ọ̀wẹ́nà Dam.
Central.
Central. Ìgbàrà Òkè.
Ó ti ń bọ́ sí ti ń Bẹ́ẹ̀ni.
Central bọ̀, ó sì ó súnmọ́ north. Ṣé wọn pé tí irú tó ṣe bí Ọmọtọ́ṣọ́ ṣe bẹ̀rẹ̀ ń sì báyìí, tí wọ́n ń ṣe pẹ̀lú èròǹgbà ẹ ọ̀kẹ́ tẹ́lẹ̀ ní ìlú orí omi kò sí nọ́mbẹ̀, ibẹ̀ dúdú ni. So
Odidi ọdún 12 ni.
Ó túmọ̀ pé a ní gómìnà tó fẹ́ ṣe báyìí. Kó tó débẹ̀, oṣù 6 tó lò bí igbákejì amúlétì ló sọ fún ọ pé iná gbọ́dọ̀, iná máa wá ń bẹ̀ yẹn, iná dẹ̀ jáde.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ ṣe. So tó bá bóyá ṣe yẹn díẹ̀ sí báyìí, kó tún tó bá tún lọ àwọn ìpínlẹ̀ bíi Central yìí sí báyìí, irú Ọ̀wẹ̀nà Dam wa yẹn, èròǹgbà rẹ̀ náà ni láti ṣe. Sọlọ́run dẹ̀ kọ́, Ọlọ́run ti ó ti ṣe alákọ̀ọ́kọ́.
Ó ti ṣàṣeyọrí lórí ẹ̀.
Ṣàṣeyọrí lórí ẹ̀. Ibẹ̀ yẹn náà àṣeyọrí ni. A wá jẹ́ kí ìjọba àpapọ̀ wọ́n á lè wá lè fọn owó síta.
Wọ́n á lè
Owó yẹn wà ń bẹ̀ yébò náà tún ní wọ́n tún fẹ́ lọ bá wa yá, wọ́n fẹ́ bá wa yá.
Àlejò wa, kí Ọlọ́run ṣàánú wa lórílẹ̀‐èdè yìí, pàápàá jùlọ bí a ṣe mọ́rọ̀ lé ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná àti ọ̀rọ̀ ojú òpópó. Ká má gbàgbé pé ní àwọn ojú òpópó wa ní àwọn agbègbè kọ̀ọ̀kan tó já sí àwọn ìletò mìíràn, igbó ó ti jọba lójú òpópó. Tí a bá ní ká wò, a ní ìjọba ìbílẹ̀, ìjọba tó súnmọ́ aráàlú jùlọ tó yẹ kó máa ṣe àmójútó àwọn kìnìún. Ṣùgbọ́n ó ṣe ní láàánú pé ọ̀pọ̀lọpọ̀ mọ́tò tó bá ń bọ̀ àti ní ọ̀nà tó bá jọ́nà lọ́nà kan, mọ́tò tó bá ń bọ̀ àti tó bá ń lọ, ó súnmọ́ kó má rí náà ríra wọn látàrí bí igbó ṣe gba ìjọba ojú ọ̀nà. Kí ló yẹ ká ṣe, àwọn aráàlú? Ìjọba, kí lójúṣe wọn lórí eléyìí? Torí pé ẹ ń bọ̀, ń bọ̀, àwọn aládẹ́ẹ̀dẹ́, ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ ìjàmbá ni ò bá ti mọ̀ wáyé kápẹ́ ṣe ni àwọn ojú òpópónà wa yìí ó dáa, ó sì fẹ̀ dáadáa, tí àwọn tó ń bọ̀ tó ń lọ tí wọ́n rí náà ríra wọn. Kí ló yẹ ká ṣe?
Ṣe adúpẹ́ pé wọ́n ti ń fi agbára lẹ̀ fún àwọn ìjọba
ìbílẹ̀.
Ní àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan lórílẹ̀‐èdè wa, wọ́n ti fún wọn lágbára. So kò sí nǹkan tó dáa tó ṣé wọn pé igbó, ojoojúmọ́ ni igbó ń kún sí. Tá a bá pa lè ní yóò kú lọ́la. Ṣùgbọ́n táwọn ìjọba ìpínlẹ̀ tó fẹ́ fún ní agbára yìí,
àwọn ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan,
ìbílẹ̀ kankan,
ìbílẹ̀ kọ̀ọ̀kan tó fẹ́ fún lágbára, tọ́lọ́run adẹ́kọ̀ wọn mọ̀ ọ́n ṣe.
Àmín o.
Ẹ̀tọ́ wọn ni kán máa ṣán ojú ọ̀nà wọn. Tó bá wá di pé ó ti fẹ́ pọ̀ jù, wọ́n á ké sí ìjọba ìpínlẹ̀.
Ṣùgbọ́n ìjọba ìpínlẹ̀ gan ò ní fẹ́ dáhùn nítorí pé owó ńlá, owó tabua ni wọ́n máa gbà.
Wọ́n gbé lé wọn lọ́wọ́.
So regular tó bá ń clear ní òrèkóòrè, tí wọ́n dẹ̀ ń ṣe maintenance. Ní ìgbà kan ní ìpínlẹ̀ Ondo tá wà yìí, ní bí ọdún 2000 and bóyá 2003 wọ 2008, 7, 8 wọ bí 2012, ní àwọn òpópónà wa yìí tó jẹ́ ti ìjọba àpapọ̀ ní gómìnà ìpínlẹ̀ máa ń rán àwọn èèyàn kí wọ́n ṣán. Yes, ìjọba, mo rántí ìgbà yẹn kan tó máa ń gba ọ̀nà Àkúrẹ́ sí Ondo dáadáa. Ìjọba ìpínlẹ̀ ló máa rán àwọn èèyàn wọ́n ṣán.
Nígbà tí ń rí eléyìí tí ẹ̀ ń sọ yìí tó jẹ́ pé ojúṣe ìjọba ìbílẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Gómìnà wa àná, kọ́lọ́un fọ̀run kẹ́ wọn, Arákùnrin Akérédolú.
Arákùnrin.
Akérédolú Àkẹ́tì.
Àkẹ́tì, ó ṣe ìlànà ìdásílẹ̀ àwọn ìjọba tí yóò máa mójútó àwọn agbègbè, ìyẹn ní Local Council Development Agency. Ṣé ẹ rò wípé ipa tí àwọn Local Council Development Authority wọ̀nyí, lákọ̀ọ́kọ́ ná, òfin ò fààyè gbà wọ́n nípínlẹ̀ Ondo gẹ́gẹ́ bí ilé ẹjọ́ ti wí. Ǹjẹ́ tí wọ́n bá wá fẹ́ ṣe àmúlò àgbékalẹ̀ àwọn LCDAs wọ̀nyí, ṣé ẹ rò pé kò ní fa ìdíwọ́ pẹ̀lú ìpín owó tí wọ́n fẹ́ máa fi ránṣẹ́ sí wọn láti ìjọba àpapọ̀, torí ìjọba àpapọ̀ ò ṣe ìdámọ̀ LCDA nínú ìwé òfin? Ṣé ẹ rò pé eléyìí yóò rọrùn láti ṣàmójútó láàrin àwọn méjèèjì, àbí ṣé torí ìdí èyí gan-an ló ṣe fà á tó fi jẹ́ pé bí ilé ẹjọ́ ṣe ní òun ò dá wọn mọ̀ yẹn, ká kúkú dúró bẹ́ẹ̀?
Ṣé atọ́kùn wa, ká má purọ́ tàn ara wa, àwọn tó ojú ọ̀rọ̀ ara orí afẹ́fẹ́ la wà. LCDA, ìpínlẹ̀ tó bẹ̀rẹ̀, tó jẹ́ ìpínlẹ̀ Èkó, wọ́n ti scrap ẹ̀. 'Cause LCDA bẹ̀rẹ̀ nígbà ayé àti ààrẹ ìgbà wa ni Olúṣẹ́gun
Tinubu
Olúṣẹ́gun Ọbásanjọ́.
Ọbásanjọ́. Wọ́n ti scrap ẹ̀. So kò sí pé ní ìpínlẹ̀ wa yìí, 98% ó wà, wọ́n máa scrap ẹ̀.
Lóòótọ́ ni, lọ́wọ́lọ́wọ́ báyìí òfin ìpínlẹ̀ Ondo gan kò ṣèdámọ̀ wọn.
Fàyè gbà.
Àmọ́ agbẹjọ́rò fún ìpínlẹ̀ Ondo ó sì gbé ẹjọ́ náà lọ sílé ẹjọ́ láti lọ tún gbé ẹjọ́ náà padà pé kò yẹ kó rí pẹ̀ pé wọ́n gbọ́dọ̀ ṣàmúlò ẹ̀.
Ẹ mọ̀ pé ẹjọ́ òun tán.
Àlejò wa, torí àkókò tí ó kó wa ní papamọ́ra níbi tí a lò dé lórílẹ̀‐èdè yìí, ọ̀pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀‐èdè yìí ni wọ́n mọ òfin, tàbí kí n sọ pé wọ́n mọ ojúṣe wọn tó kò sì yẹ kí wọ́n mọ̀, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ iná ojú òpópó àti ohun kan amáyédẹrùn. Kí ni àkíyèsí ní ẹnu ọ̀rọ̀ kan tí ẹ lè pe àwọn èèyàn wa, ìyẹn àwa mẹ̀kúnnù, àwa ara wa, láti mọ ojúṣe wọn láti máa ṣe gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè rere?
Ẹ ṣe àtọkùn wa, àyè gbọ́dọ̀ wà fún àwọn máa ń pè kan ní, ẹ má bínú pé mò ń lo òyìnbó lẹ́kọ̀ọ̀kan.
Kò sí wàhálà.
Kò sí ìyọnu.
Máa ń yí mo gbogbo Wọ́n máa ń pè ní community initiative.
Kò sí ìyọnu.
Àwọn nǹkan wọ̀nyẹn gbọ́dọ̀ máa wà. Tí community initiative bá wà, tá a mọ̀ pé a pera wa àbí nípa ọ̀nà rédíò àbí tẹlifíṣàn, làwọn pé ó yá o, ẹ̀tọ́ wa ni pé tá a bá ń kúrò nílé o, ká pa iná wa o, ká má fi lẹ̀. Ẹ̀tọ́ wa ni pé bí a ní ẹ̀ẹ̀kan lóṣù o, ká wá ká tún àyíká wa ṣe.
Àtúnṣe.
Ẹ̀tọ́ wa ni pé ó yá o, bí a ní oṣù yìí o, a ní àwọn èèyàn wa tí wọ́n jẹ́ olówó tí wọ́n ní, ó yá o, iye báyìí la fẹ́ fi pa ọ̀nà ibí yìí o, kó tó di pé ìjọba wa tó wá bá wa ṣe. Tá bá rí pé iṣẹ́ wa ni àjọṣe, tá bá jọ ṣe là á lè fi sànyà, la máa níbi tó dáa.
Ọlọ́run Elédùmarè á jẹ́ kí agbègbè wa, ìjọba ìbílẹ̀ wa, ìpínlẹ̀ wa àti orílẹ̀-èdè wa kó túnbọ̀ máa dàgbàsókè sí nínú gbogbo àwọn tí a ti mẹ́nubà. Ẹ̀yin yẹn wá lé àlejò wa, wọ́n ti là wá lọ́yẹ̀ lórí kókó tí a gbé wá fún yín. Ẹ̀yin náà dẹ̀ rí pé wọ́n sọ òkodoro ọ̀rọ̀ tó jẹ́ tìjọba, wọ́n yọ lé lọ.
Nítorí kí àwọn aráàlú náà ká mójútó gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè rere, wọ́n sọ fún wa ní báyìí, ó ti wá kù sọ́wọ́ èmi àti yín, torí alágẹmọ ó ti bímọ àìmọ́jó, ó kù sọ́wọ́ ọmọ alágẹmọ. Èmi àti yín, ojúṣe wa pọ̀ láti ṣe fún orílẹ̀-èdè yìí. Bí àwa náà ṣe ń gbèrò kí ìjọba ṣe ojúṣe fún wa, àwa náà jẹ́ ká ṣe ojúṣe tiwa náà gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè rere. Láṣẹ Èdùmàrè, orílẹ̀-èdè wa yóò sì dàgbàsókè. Àlejò wa, èmi àti Bímbọ́, lórúkọ àwọn aláṣẹ iléeṣẹ́, àkìyìn, àdúpẹ́ lọ́wọ́ yín pé àpèyẹ jẹ́ àjíǹde ara máa jẹ́ láṣẹ Èdùmàrè. Ẹ̀yin yẹn wa, àkókò ló ti kó wa ní papámọ́ra. Ó wù ní ká máa jẹran lọ torí ọ̀nfà ọ̀nà fún lónìí, kò yẹ kó rí bẹ́ẹ̀. Títí ọ̀la tí tòmọ́ wá sójú mọ́ máa wọ̀nyí láṣẹ Èdùmàrè, tí Ọlọ́run bá ní kí ó tó rí bẹ́ẹ̀, tí àti ìdòkú, tí mo sì mọ̀ pé àní dòkú láṣẹ Èdùmàrè. Èmi ni màmá wa, ẹ̀yin màmá bá. Orúkọ mi ò yí padà, Balógun Tajudeen Aládé, ọmọ ọlẹ́dẹ̀mọ̀kú àrògùn ló kí yín pé ó dàbọ̀. Ṣùgbọ́n ẹ máa rántí pé kí n tó lọ, èmi àmọ́ sọ fún yín pé ẹ máa mú mi, ṣùgbọ́n ẹ má jẹ mi. Ó dàbọ̀.
Ẹ ṣeun tẹ́ ẹ ti gbọ́ wa nínú ilé. Àlejò wa, ẹ ṣeun tí ẹ wá. Ojúṣe ìjọba, ta níjọba? Ìwọ níjọba o, èmi níjọba, gbogbo wa níjọba. Eléyìí tó jẹ́ ojúṣe wa, ká ṣe ìtọ́jú gbogbo àwọn tí ìjọba ti ṣe, ká má ṣì wọ́n lò, nítorí àkókò àti ìnáwó wọn ò jọra wọn. Tó bá tún di ọ̀la nígbà tá a tún pàdé, mo gbàdúrà pé láyọ̀ àti ire ni a ó fi pàdé. Orúkọ mi ò yí padà, Bímbọ́ Ògúngbè. Ó dàárọ̀.
Èmi àti Bímbọ́ Ògúngbè àti àlejò wa àti gbogbo àwọn tí àjọ mẹ́tò wa lè ní láńkì ìwé yàrá lè pé ojú tẹ fi ń wà ní fọ́, bákan náà etí tí ẹ fi ń gbọ́ wa ò ní di. Àjíǹde ara máa jẹ́ gbogbo tí ẹ ti ń mówó tẹ fi ń ṣe fújà, tẹ fi ń ṣe ogun nǹkan, tẹ fi ń láǹfààní láti máa gbọ́ wa lóòrèkóòrè. A gbàdúrà pé àgbà náà ò ní wọbẹ̀. Títí ọ̀la tá a tún máa pàdé nínú ayọ̀ àti ìdùnnú, láńkì gbogbo wa pé ó dàbọ̀.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá torí
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́? Ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko, láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo.